Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn kan tó tó wa lọ́wọ́ tó sì tó wa létí láti ìkànnì Yorùbá Gidi News ń fi hàn pé àwọn tọkọ-tìyàwó tí wọ́n ní wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra pé wọ́n kú ní fanáfanṣu nínú ìkọlù tó wáyé ní ìlú Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo ti ké gbàjarè síta wípé kinní kan ò láwọn ṣe àti pé mímì kan ò mì àwọn, àwọn wà lálàáfíà. Ẹ̀wẹ̀, ìròyìn tó ti kọ́kọ́ tóni lọ́wọ́ ṣáájú ló ń fi hàn pé ẹnìkan tó jẹ́ olólùfẹ́ àwọn lọ́kọ-láyà tuntun yìí ló kédàárò wọn pẹ̀lú bó ṣe ń pé lánàá ni wọ́n ṣègbéyàwó tí wọ́n sì wà lára àwọn tó lọ jọ́sìn ní ilé ìjọsìn St Francis Catholic Church tí ń bẹ ní ìlú Ọ̀wọ̀ níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo, tó sì jẹ́ pé ẹni náà ó fi léde wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ká wọn mọ́ ilé ìjọsìn náà níbi tí àwọn karambání apààyàn ní ti kọlu ilé ìjọsìn St Francis Catholic Church lónìí, ọjọ́ 5 oṣù Júùnù ìní oṣù kẹfà ọdún 2022. Àmọ́ ṣá o, a tún ti rí ìsọfúnni míì tó ń wí pé mímì kan ò mì tọkọ-tìyàwó ọ̀hún, wọ́n ń pé lálàáfíà ń làwọn wà. A bá wọn yọ̀, gbogbo àwọn tó gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, a bá mọ̀lẹ́bí wọn kẹ́dùn, bẹ́ẹ̀ la gbàdúrà pé ká má rírú ẹ̀ mọ́. Àmọ́ kójú ó má ríbi, gbogbo ara lóògùn ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹni létí lágbárí pátá, ẹ jẹ́ ká wo nǹkan tí ọkùnrin yìí tó ti kọ́kọ́ sọ ṣáájú, Nnamdi Kanu, léyìí tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Biafra. Ó ń wí pé kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n fìgbánú kan ṣoṣo ṣọ̀já, nítorí pé pẹ̀lú irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, àwọn olóṣèlú wọn ò mọ̀ nítorí ẹ̀ sọ wípé àwọn ò ṣe kùrùkẹrẹ kùrùkẹrẹ eléyìí tí wọ́n ti dáwọ́lé. Ẹ máa bá wa ká lọ. Ọlákúnlé Fásùgbà lóníròyìn yín fún ìkànnì Yorùbá Gidi News. Subscribe, tí agogo ìránnilétí, fi comment ẹ síbẹ̀, kó sì like fídíò yìí. Ẹ máa bá wa ká lọ nínú àwọn ìròyìn wa míì tó ń bọ̀ láìpẹ́.